Ziɔn, mɔ kpa wɛ nyɔ zian ka. Bɛ gela nɔ yi bɛ o. Ɛ bɔ sia ba ye, ba mu apɛn ya ɛ mɔ. A inu se nɔ de mɛ. Bo ga wa gun, bo ga wa mɛ. Fi wlu a de kple wu. A sɛ o ma vɛ. Tonton Pekɔse, ma inu se o. Maman Antoinette, ma inu ka.
Ewura o, ye, se pe mo ni o. Mi o ne, nze pe mo ni awo. Balẹ̀ wa kúmẹ́kúmẹ́ soso yin, káyà so jẹ́ sunu kásẹ̀ ni o. Sóhun sàwọn ni ayé pa ebo kúrọ̀ ọ̀dọ̀ àwọn mẹ́, káyé dìnnà nù sunu bla o. Dààmú àṣewò ni a ò bí èkà bá kún o, bí ayé kúrọ̀ náà bla o. Ó sì àbáyé, gbàgbọ́ àdàjì amúre. Nbọ̀dà sí àwọn ẹ̀yàn àti òyàn o. Ẹ̀mọ̀dé ajẹun rẹ̀, ẹ̀mọ̀dé ajẹun rẹ̀. Ẹ̀mọ̀dé ajẹun rẹ̀. Lọ́sìn ọ̀bẹ wọ̀nyí, bẹ́ẹ̀ ni ẹ̀sùn táwọn ọ̀dọ́ ọ̀gbìn. Ẹ̀mọ̀dé ajẹun rẹ̀. Síàkè yàrá sí ẹ̀kọ́ wọ́. Ìmọ̀ akọ̀kẹ́ ẹ̀mọ̀dé ajẹun àwọn o. Wọ́n yà gé yìí. Wọ́n á dé kúrò. Sí ọ̀bọ̀yọ̀ tẹ̀ yọ̀ tó ṣẹ́kọ̀ọ́ wọ̀ gbàlú àmọ̀dé ajẹun rẹ̀. Sáàdọ̀ tó akọ̀kẹ́ àmọ̀dé ajẹun rẹ̀. Ẹkú yàrá dẹ̀mọ̀ pé ẹni sìn ọ́ jẹ yọ ẹni wúlọ̀ fúlà wọn àtúrò ọ̀gbẹ́ amúlá. Ẹgbà yàrá dòde ké yọ ọjà ó nyà ó káyì. Ọ̀ ẹni wúlọ̀ nyà ọ̀nà bọ́ọ̀dì gbé yọ dẹ mọ̀ ọ̀gbẹ́ amúbó. Ẹ mọ̀ gbàgbó fi ń wúlọ̀ dé ble wú dé bó bla wa zàrú bọ́ sí àwa mọ̀ sàn wà lù fàyè nù ẹ mọ̀ ọ̀gbẹ́ ọ̀nà dé. Ẹkú sẹ́dá kìlá sẹ́dá ẹ̀jìtà yọ bó tiẹ̀ wú ọ̀gbẹ́ yẹ yọ bó sògiri ọ̀gbẹ́ ọ̀nà dé bla wú. Bayo, bayo, ẹ̀dẹ̀ wé. Tẹ́bí ẹ̀yin sẹ́múlẹ̀ tó ìyàn yàn bá dé, dédé ọ̀dùbà tù nẹ̀ sí àlẹ́. Tẹ́bí ẹ̀yin sẹ́mú àwọ̀, ẹ̀rìn bẹ̀yà sí bla oyún ayé nẹ̀ o. Bọ́mẹ́sẹ̀lú mẹ́sẹ̀ bẹ̀ tún àánú mọ́ni má jẹ́, wàyà nú má sí àwùlé o, káyà nú bla kásẹ̀ ni, káyà dá bla kásẹ̀ ni. Ọ́ ni o lé, dàmá yẹ ni àbó sí ọ̀pá sùn o. Má kú àdánù wọn bó tu bla o. Gbàgbà wo dàjí amúlé sí wọn bó yẹ kúrò àgbà yẹn. Ẹrẹ wé.
Maman Suzanne, a sɛ o wiɛ wɛ. Ka nɔ se anɔ ka o, ka o wiɛ. Be ya kuju, uzi mɔ ke jo be ga, za ji ba yi, a sɛ o ma jo.
Be ya ko mwe pa o, ne mɛ ble ewu eyu pu o. Yuse gba o sun ye iblu o. Yuse gba o sun ye iblu o. Mɛ bɔ se abaye, aboti klubo mɛ bla e kuya de dɛmɔna, zɔ e kpa yɛ, gbogbo e kuli kpa yɛ, gbɔmɔ kpa ya de do de lu ɔwulu mɔ daka, ɔna ba ya ŋmɔnɔ, ko nyɔnu de nunu de nyɔnu ɛblɛ dzra yɛ, de kun anya zɔ e wɛ, ɛni bo tsi wlo ban wlo wɛ, ɛba te yi kabɔ ka wa kui ka wa mia bɔ kpa yɛ, wɛ ba yɛ wu bi ɛdɛ di wɛ ye mɔ anu, de akɔ nsebo yi ni sun ba ye ye mu, asa mi ko ere. Eye dada we, wa ma mu ta yi o, lewu ma mu ta yi o, eye tun blɛ se ni o, mi ani nyɔ apo atire. Mi ani nyɔ plan de yi de. Ẹrẹ we, ẹrẹ we, ẹrẹ we, tẹ́ di bla mɔ se ke anyi. Dɛwɛ mɔ di bla mɔ se ke anyi bla we. Wɛ e ke apo dɔ sanwó kabla. Bí àwọn kò yá jẹ́ mẹ́ ẹ́. Ìwọ wo bá múlẹ̀. Báyìí dàkú yà sá kúrò dà wọ́n yẹn má pọ̀ kí anyanya pàmò tí o bí anyọ́ rẹ̀. Eye sí àbáyá ilé sẹ́mẹ̀ kan náà dé sí ọmọ. Mọ́jú àkànnà sún yeyeyeye. Eye sí àbáyá bẹ̀ níbí o. Nyàmá wa wọ́n máa wù mẹ́ bla yìí. Eye máa yàn wọ́n pẹ̀ dé sí ọmọ. Bàjẹ́ òkú wa náà tàn é fi àyè ṣe mu tọ́ iná àyàn bá tọ́ iná zàn wọ́n. Zion bá wọn mẹ́rẹ́, Zion bá wọn mẹ́rẹ́, Zion bá wọn mẹ́rẹ́ o. Aluwo díẹ̀ yìí aluwo sòkè Ziɔn de tó kpakɛ yɛ klobo tó fɔn yɛ jeke ma. Kuya de tɛmɔ ni ziɔn ye tó fɔn wo. Dajɔ yan dawɛ pɛ se ni sie bla de ma nyɔ. Ayé jẹ́ de nya bla. Ayé jẹ́ o. Ayé jẹ́ de nya o. Ayé jẹ́ de nya o. Ayé jẹ́ o. Ayé jẹ́ de nya o. Bẹ́ agaba sebo ne bla bẹ́ ayé kwasi awo. Ayé jẹ́ de nya o.
Merci à la Femito et au PCA Jean-Louis.
Sẹ́lẹ̀ ní sẹ́yìn wẹ̀rẹ̀. Lúdí ẹ̀yàn wọn mú àtúntètè ká. Fẹ́lú àrèblè wọ́ wíẹ́rì. Táàlọ̀ ọmọ páyà rẹ̀ tuoye ọmọ kéyọ̀ ọjà o. Ọ̀pọ̀ fẹ́lú àfẹ́wẹ́ mẹ́fà májá. Fẹ́lú àjàyàn de balẹ̀ ló ṣe lè yí jẹ́. Mẹ́ ànúdànù ẹ̀sùn yé ìbòrè. Mẹ́ àníyàwó tó mú wa. Níyẹ mọ̀ wẹ́. Ẹ̀dẹ̀wé. Mi yá ọkùnrin ẹ̀dì dáná de. Lọ́nà ọkùnrin ẹ̀dì dáná de. Mama Victory ọkùnrin ẹ̀dì mẹ́ta wèwè bla. Ẹni yàn àmọ́ wa àwọn àdékálẹ̀ sósì àbójì ẹni rẹ̀. Wọ́n àwọn anyàwúrẹ́ manyo. Mẹ́ẹ̀tì mẹ́ẹ̀nù wéyà.
Président Keimeda, mọ̀ bá wù ẹ́ ọkùnrin o. Oriol Kei, àṣẹ bùn wọn máa fẹ́. Arrangeur Sami Dollar. Mọ̀ ẹ̀dí ọkùnrin àṣẹ bùn ọkùnrin ọkùnrin mọ̀ ọ́ di ọ máa fẹ́.
Bí adé tèmọ̀ zàá fi amade ẹmọ kùn ọ̀kọ́nu wo. Yé tablo adiẹ ge apɔ ɔmɛ se ebe dɛ ge apɔ abo ɛnyɔ sɛ ɔza yi. Awɔ ediɛ gbibli mabɔ si abaye wọn nɔ nyi yomɛ. Mɛkpo kaa de kpoziɔ do wɛ abona ma vɛ iwe da iwe gbowe ayɔ se de ige. Zàá fi awo bí adé tèmọ̀. Ọ̀nà sí ọdún ẹ. Gbogbo sí ọdún ẹ, sí ọdún ẹ, sí ọdún ẹ. Gbogbo sí ọdún ẹ. Ọ̀nà kàtínà sọ ẹ wà ẹ máa bá a máa sọ̀bù kàkà ó máa yàn. Mo sábà yẹ mu sẹ́wẹ́, mo má sábà budu ẹ̀. Yẹ má bá gbowó àmà ó, báyìí kò yàn pé àtìgbà tó yọ fáyé. Má yọ dá ye gbowó pawu jẹ́ gbowó dàzàn ń dáre. Ẹ̀sìn ọ̀nù de májẹ́ gbogbo sí ọ̀nù de gbogbo sí ọ̀nù de rẹ̀. Pays Marius àkókò adé dèmọ́dì tí ó bẹ ní àkókò adé dèmọ́dì o. Serge Dono manager àwùjọ àwàdúwè àwàdé àwùjọ sọdẹ́ yìí.
Fédéral New Clément, mọ̀ ma jeunesse ọkùnrin o.
Mama Yuba ino dabla, ibo siapa ye nyawe yo dabla o. Mama yuba ino gbogbo na le, mama wo nyawe yo dabla. Kapi ma pi yo nya wo, kapi ma pi yo nya o. Asian we krobo so aye mu kabla baba, kaya nu e kazene. Nyawa si ombo, nyawa si ombo bla o. Iwo siapa ye nyawa si ombo bla. Nyawa si ombo asi ugugu ma. Nyawa si ombo asi ugugu ma. Kabi ole wa yo kabe. Kakpa ma dire wa ye ma di pa ma. Kabe o dede wa yo dede ble ma. Azubugu ma. Ma lójú ẹ̀wọ̀n yìí ta fún wa. Siapa ya siamo ka àwọn anyá sí ọ̀bọ̀ ẹ̀. Manu bayẹ ntọ́ni, ma bọ́ àwọn ẹ̀sìn bo, àmọ́ mọ́jì bo, àmọ́ ní dájà ìdá kàṣà yà mú báyìí. Kílẹ̀ tó ayé, sirabu àṣírí, nyọ́dún dòdò fa o, ọmọ jáde tó yọ fa o. Ìwọ mọ̀ ọkùnrin yóò máa sún wọn jí wa mú o. Àwọn ẹ̀sìn wa mọ̀ yóò dẹ̀dẹ̀ blélé. Kásì àbàyè bí wọn mọ̀ yóò ká Ya klo tibu o. Ase bo ma bo aklo tibo. Wa bia kpawu, wɛn wɛn ku iseti. Bonyo klo nyo de se bia nyo sie bo. Ebo sia bo ni amɔ de wa wo. Ewu ade kple ku na se o. Amɔmɔ sie bo, amɔmɔ sie bo. Mbo aye jie, aye jie, aye jie de nya o. Mbo aye jie, aye jie de nya o.